Nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, ọdẹ fìbọn fọ́ Ramoni lójú. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá Sango-Ọ̀tà nípínlẹ̀ Ògùn ní àwọn ọdẹ àdúgbò méjì kan, Michael Adédayọ̀ àti Ganiyu Saka, wà báyìí tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n fi ìbọn fọ́ ojú ọmọ ọkùnrin kan, Ọ̀gbẹ́ni Ramoni Rasaq. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ tó gbé àwọn ọdẹ àdúgbò ọ̀hún dé tẹ̀sán àwọn ọlọ́pàá ọ̀hún wáyé lọ́jọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí, lákòókò tí Ọ̀gbẹ́ni Ramoni Rasaq tó jẹ́ olùgbé àdúgbò náà fẹ́ gba ẹnu géètì táwọn ọlọ́dẹ ọ̀hún ń ṣọ́ kọjá. Nígbà tí kò rí àwọn ọdẹ tó ń ṣọ́ géètì àdúgbò ọ̀hún ló bá fọwọ́ ara rẹ̀ sílẹ̀kùn nígbà tí wọn kò kúkú tì í pa tẹ́lẹ̀. Bó ṣe ń lọ làwọn ọdẹ ọ̀hún tí wọ́n ti sùn tẹ́lẹ̀ bá tají lójijì ni wọ́n bá rí Ramon tó ń lọ sílé rẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n ti sáré lọ bá a. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn ọlọ́dẹ ọ̀hún àti Ramon. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé kò lẹ́tọ̀ọ́ láti ṣí géètì fúnra rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe ṣí i. Ọ̀gbẹ́ni Saka tí ṣe ọ̀kan lára àwọn ọdẹ àdúgbò ọ̀hún ló bá ṣèèṣì yìnbọn ọwọ́ rẹ̀ lu Ramon. Ìbọn ọ̀hún sì bá a lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀tún. Ṣe ni Ramon kígbe oró burúkú kan jáde síta. Ìgbé náà ló sì mú káwọn kọ̀ọ̀kan ládùúgbò ọ̀hún jáde láti wo ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀dọ̀ babaláwo kan tó ń gbé lágbègbè ọ̀hún ni wọ́n sáré gbé e lọ, tí bàbá náà sì yọ ọta ìbọn 7 kúrò nínú ẹyinjú náà. Ọ̀gbẹ́ni Abiodun Fatai tí í ṣe ẹ̀gbọ́n ẹni tí wọ́n yìnbọn lù ló ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ fẹjọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún sun àwọn ọlọ́pàá Sango Ọ̀tà. CSP Sale Dairu tí í ṣe DPO tẹ̀sán ọ̀hún ló pàṣẹ pé káwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ́ọ́ fọwọ́ òfin mú ọdẹ tó ṣìwàhù ọ̀hún wá sí tẹ̀sán àwọn. DPO yìí kan náà ló ṣètò àwọn ojúlówó ìwé kọ̀ọ̀kan fún Ramon àtàwọn ẹbí rẹ̀ tí wọ́n fi gbé e lọ sí ọsibítù ìjọba ìpínlẹ̀ Èkó kan. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn nínú àtẹ̀jáde tó fi síta èyí tó ti akọ̀ròyìn wa lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí, sọ pé ara Ramon ti ń balẹ̀ dáadáa o. Ó ní ọsibítù ìjọba tó wà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ojú náà ti fọ́, kò lè fi ríran mọ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.